Tí mo dolówó. Ìmọ̀ ọrọ̀ ajé ni mo mọ̀ tí mo dọlọ́lá. Ìmọ̀ ọrọ̀ ajé ni mo mọ̀, mo doníire gbogbo. Ìmọ̀ ọrọ̀ ajé dé o, ẹ wá bá wa gbọ́. Ìmọ̀ ọrọ̀ ajé dé o,
ẹ wá bá wa gbọ́. Ẹ kú ìkàlẹ̀, ẹ̀yin olólùfẹ́ wa gbogbo. Ẹ kú ìsinmi tòní. Ìsinmi aláyọ̀ ni yóò jẹ́. A sì kú ìmúra iṣẹ́ tọ̀la. A máa wà dáadáa. A ní ríwu, a ní rí wàhálà. Àmín àṣẹ Èdùmàrè. Àkòrí tí mo mú wá fún yín lónìí, òun náà ni division of labour. Division of labour. Pínpín làálàá. Pínpín làálàá. Ẹ máa bá wa ká lọ. Ẹ̀yin ènìyàn mi, kó tó di pé à ń tẹ̀síwájú, mo tiẹ̀ fẹ́ rọ̀ yín ni wípé kẹ́ ẹ bá wa tẹ subscribe lórí YouTube wa, kẹ́ ẹ sì tẹ̀lé wa lórí Facebook. Ẹ ṣé púpọ̀. Division of labour. Pínpín làálàá. Division of labour is defined as the breaking down of a production process into a number of separate operations where each operation is undertaken or performed by one person or a group of persons. Pínpín làálàá ni à ń kì gẹ́gẹ́ bí ìfọ́síwẹ́wẹ́ ìgbéjáde, ìfọ́síwẹ́wẹ́ ìrìnàjò ìgbéjáde sí oríṣiríṣi ìmúṣiṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀, níbi tó jẹ́ wípé ìmúṣiṣẹ́ kọ̀ọ̀kan ni yóò di ṣíṣe láti ọwọ́ ẹnì kọ̀ọ̀kan tàbí ìsọ̀rí èèyàn kọ̀ọ̀kan. Lẹ́ẹ̀kan sí i, pínpín làálàá òhun ni à ń kì gẹ́gẹ́ bí pínpín àwọn ìrìnàjò ìgbéjáde sí wẹ́wẹ́ sí oríṣiríṣi ìsọ̀rí ọ̀tọ̀ọ̀tọ̀ lábẹ́ ìmúṣiṣẹ́, léyìí tó jẹ́ wípé ẹnì kọ̀ọ̀kan tàbí ìsọ̀rí èèyàn kọ̀ọ̀kan ni yóò di ìmúṣiṣẹ́ kọ̀ọ̀kan mú. Division of labour is a complex process mainly practiced in industrialized communities where a worker specializes in the production of a small portion of a product, and he may not see the end product and may not use it. Pínpín làálàá jẹ́ ìrìnàjò tó díjú dáadáa, tó jẹ́ wípé àwọn ìlú tí ó jẹ́ ìlú tó nílé iṣẹ́ dáadáa ni wọ́n máa ń mú ṣe. Níbi tó jẹ́ wípé òṣìṣẹ́ kọ̀ọ̀kan máa ń ní ìlákànṣe lórí ìgbéjáde abala kékeré kan nínú àgbéjáde tí a fẹ́ ṣe. Irú òṣìṣẹ́ yìí, ó lè má rí ìparí ìrìnàjò ìgbéjáde náà nítorí pé ọwọ́ abala tiẹ̀ tó fẹ́ ṣe nínú ìgbéjáde nìkan ló gbájúmọ́. Tó bá ti ṣe abala tiẹ̀, yóò tún tì síwájú sọ́dọ̀ ẹni tó kàn kóun náà lè ṣe abala tiẹ̀. Fún ìdí èyí, òṣìṣẹ́ kan lè má rí àrísá láti ìbẹ̀rẹ̀ dópin nípa ohun tí ó ń ṣiṣẹ́ lé lórí. Division of labour, for example, exists in the publishing industry, where each worker or group of workers or individuals are involved in writing of manuscripts, typing of manuscripts, editing, filming and plating, printing, folding, collating, sewing, binding, and finally trimming. Pípín làálàá gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ó máa ń wà ní ilé-iṣẹ́ ìtẹ̀wé níbi tó jẹ́ wípé òṣìṣẹ́ kan tàbí ìsọ̀rí òṣìṣẹ́ kan wọ́n máa ń ṣiṣẹ́ lórí àfọwọ́kọ. Àwọn ìsọ̀rí mìíràn yóò máa ṣiṣẹ́ lórí ìtẹ̀wé, ìsọ̀rí mìíràn yóò máa ṣiṣẹ́ lórí ìtúwèétò, ìsọ̀rí mìíràn yóò máa ṣiṣẹ́ lórí ìyàwòrán ìwé, ìsọ̀rí mìíràn yóò máa ṣiṣẹ́ lórí ìtẹ̀wé sórí àwo, ìsọ̀rí mìíràn yóò máa ṣiṣẹ́ lórí ìtẹ̀wé jáde, àwọn kan ó máa ṣiṣẹ́ lórí kíká ìwé, àwọn kan ó máa ṣiṣẹ́ lórí títò ìwé, àwọn kan máa ṣiṣẹ́ lórí rírán ìwé papọ̀, àwọn kan sì máa ṣiṣẹ́ lórí ṣíṣẹ̀yìn síwèé, àwọn míì wọ́n máa ṣiṣẹ́ lórí gígé ìwé síwọ̀n. It is the joint effort of all these groups of workers that enables a complete book to be produced. Àgbájọwọ́ gbogbo àwọn òṣìṣẹ́ wọ̀nyí pẹ̀lú bọ́n ṣe ń ṣiṣẹ́ lọ́tọ̀ọ̀tọ̀ lórí ohun tí wọ́n fẹ́ gbé jáde, òun ló papọ̀ tó sì di ìwé lódidi. Wàyí o, specialization, ìlákànṣe. Specialization is defined as the concentration of the productive efforts of an individual, a firm or a country in a given aspect of economic activity or on a particular line of production in which it has the greatest advantage over others. Ìlákànṣe òun náà ni à ń kì gẹ́gẹ́ bí gbígbájúmọ́ ìgbìyànjú àti gbé nǹkan jáde lọ́dọ̀ ẹyọ ẹnìkan tàbí lọ́dọ̀ iléeṣẹ́ kan tàbí ní orílẹ̀-èdè kan nínú abala akitiyan ọrọ̀ ajé tàbí nínú ìlà ìgbéjáde, nínú èyí tó jẹ́ pé ohun tí ẹnìkan yìí tàbí iléeṣẹ́ kan yìí tàbí orílẹ̀-èdè kan yìí bá mọ̀ ọ́n ṣe jù, òun ni yóò gbájúmọ́. Specialization is the performance of a single job or economic activity in which an individual, firm or a country has comparative advantage. Ìlákànṣe ni ìṣiṣẹ́ lórí akitiyan ọrọ̀ ajé kan nínú èyí tó jẹ́ pé ẹnìkan tàbí iléeṣẹ́ kan tàbí orílẹ̀-èdè kan ti ní àǹfààní tó pọ̀ ju àwọn tó kù lọ. Àpẹẹrẹ ni pé gẹ́gẹ́ bí àpẹẹrẹ orílẹ̀-èdè Germany, ó gbajúmọ̀ púpọ̀ nípa ṣíṣe ọkọ̀ ayọ́kẹ́lẹ́. Àwọn India wọ́n gbajúmọ̀ púpọ̀ nípa ṣíṣe egbòogi àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kéèyàn gbájúmọ́ nǹkan tó mọ̀ ọ́n ṣe jù, òun là ń pè ní ìlákànṣe. Wàyí o, and types of specialization and division of labour. Oríṣiríṣi ìlákànṣe àti ìpín làálàá, pínpín làálàá tó wà. Ení, specialization by process. Ìlákànṣe lórí ìrìnàjò ìgbéjáde. This is the type of specialization in which a production process is divided into different operations or stages, and each worker or firm or country now concentrates on only one operation or stage. Eléyìí ni ìlákànṣe nínú èyí tó jẹ́ pé Ìrìnàjò ìgbéjáde yóò di pínpín sí oríṣiríṣi ìmúṣiṣẹ́ àti oríṣiríṣi àkàsọ̀, àti àwọn òṣìṣẹ́ kọ̀ọ̀kan tàbí ilé-iṣẹ́ kọ̀ọ̀kan tàbí orílẹ̀-èdè kọ̀ọ̀kan yóò wá gbájú mọ́ ohun tí ó mọ̀ ọ́n ṣe jùlọ. Àpẹẹrẹ ni ilé-iṣẹ́ ìtẹ̀wé tí a ti mú wá lẹ́ẹ̀kan. Èjì, specialization by sex, ìlákànṣe nípasẹ̀ akọ-bábo. This is the type of specialization in which certain occupations are exclusively either for males or females as dictated by custom, tradition or by law. Eléyìí ni ìlákànṣe nínú èyí tó jẹ́ wípé àwọn iṣẹ́ kan wà tó jẹ́ pé a ti mọ̀ wípé àwọn ọkùnrin ló wà fún tàbí àwọn obìnrin ló wà fún, gẹ́gẹ́ bí àṣà àti ìṣẹ̀ṣe tàbí òfin ibi tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀ bá ṣe rí. Ẹ̀ta, specialization by product, ìlákànṣe nípasẹ̀ àgbéjáde. Àgbéjáde ni ohun tí a fẹ́ gbé jáde. This is the type of specialization in which a producer concentrates on the production of a particular commodity. Irú èyí ni à ń pè ní ìlákànṣe nínú èyí tó jẹ́ wípé ẹnìkan yóò gbájú mọ́ ṣíṣe ohun kan pàtó tí kò sì ní ṣe òmíràn. For example, a firm may concentrate on the production of malt drink and an individual farmer can concentrate on the production of poultry eggs. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ilé-iṣẹ́ kan lè gbájú mọ́ pípèsè ohun mímu malt, kí àgbẹ̀ kan náà kó sì gbájú mọ́ pípèsè ẹyin adìyẹ. Ẹ̀rin, geographical or territorial specialization, ìlákànṣe onímọ̀ ilẹ̀ tàbí ti agbègbè. This is the type of specialization in which certain geographical region or territory specializes in the production of a particular commodity. Eléyìí ni irú ìlákànṣe èyí tó jẹ́ pé agbègbè kan pàtó wọ́n ó lákànṣe lórí ìgbéjáde ẹrù ọjà kan pàtó. Wàyí o, ká wá sọ̀rọ̀ nípa advantages of division of labour and specialization. Àwọn àǹfààní tó wà fún pínpín làálàá àti ìlákànṣe. Ení, increase in production, àlékún máa ń bá ìgbéjáde. Èjì, time saving, ó máa ń tọ́jú àkókò wa, ìyẹn ni pé kì í fàkókò wa ṣòfò. Ẹ̀ta, development of greater skill, ó máa ń mú ìdàgbàsókè bá ìní àkọ́mọ̀. Ẹni tó bá ní àkànṣe lórí iṣẹ́ kan pàtó, bó bá ṣe ń ṣe lójoojúmọ́ ni yóò máa mọ̀ ọ́ sí i, kódà ó lè díjú rẹ̀ kó sì máa ṣe é. Ẹ̀rin, large scale production, ó máa ń mú ìgbéjáde lọ́pọ̀ yanturu ṣẹlẹ̀, ìgbéjáde aládàá-ńlá. Àrún, lower unit cost, ó máa ń fa ìnáwó tó lọlẹ̀ lórí ẹyọ. Ìyẹn ni wípé owó tí a ó ná láti gbé ẹyọ àgbéjáde kan jáde yóò máa lọlẹ̀ nígbà tó bá jẹ́ wípé ọgbọ́n àtinúdá pínpín làálàá la lò àti ìlákànṣe. Ẹ̀fà, it leads to specialization, ó máa ń yọrí sí ìlákànṣe. Tí ènìyàn bá ń ṣe nǹkan lójoojúmọ́ ní gbogbo ìgbà, gbogbo ayé ó ti mọ̀ ọ́ sí pé ohun tó ń ṣe nìyí, òun náà yóò sì ti dángájíá dáadáa láti máa ṣerú nǹkan bẹ́ẹ̀. Èje, economy in the use of tools, ó máa ń fa kí ìṣúná wà nípa lílo àwọn irin àmúlò. Division of labour makes possible the full and efficient use of tools and machines since they are handled by specialists.
Pípé làálàá, ó máa ń jẹ́ kó ṣeé ṣe láti lo àwọn irin àmúlò àti àwọn ẹ̀rọ ní ti pátápátá àti ní ti ìjáfáfá, nítorí pé àwọn tí ó lákànṣe ló ń lò wọ́n. Kò sí wípé Òjó ló lo ẹ̀rọ lónìí, nígbà tí Àjàyí wá lò ó lọ́la, nítorí pé kò mọ̀ ọ́ lò dáadáa, ẹ̀rọ bàjẹ́. Níwọ̀n ìgbà tó bá ti jẹ́ pé ẹni tó lò ó lónìí ló lò ó lọ́la, ló lò ó lọ́túnla, ẹ rí wípé ìfọ̀kànbalẹ̀ máa dé bá irú ẹ̀rọ bẹ́ẹ̀. Kò ní sí pé ẹ̀rọ bàjẹ́. Tó bá ti jẹ́ pé ẹni tó ń lò ó náà ló ń lò ó lójoojúmọ́, bẹ́ẹ̀rọ bá tiẹ̀ fẹ́ ní ìyọnu kékeré, ó ti mọ nǹkan tó ṣe é, ó lè tún ṣe fúnra ẹ̀ láì pe mẹkáníìkì. Ẹ̀jọ, less fatigue. Ó máa ń dín agara kù, ìyẹn ni pé kì í jẹ́ kí agara ó dáyàn kíákíá. Ìyẹn ni ìlákànṣe àti pípé làálàá. Ẹ̀sán, production of standard goods. Production of standard goods. Ó máa ń fa ìgbéjáde àwọn ere ìpéwọ̀n, àwọn ere tó péwọ̀n dáadáa. Ẹ̀wá, creation of employment opportunities. Ó máa ń fa dídá àwọn àǹfààní ìgbanisíṣẹ́ sílẹ̀. Ọ̀kànlá, development of technology. Through the use of machinery, different types of technology are developed to further facilitate production. Ìmúdàgbàsókè ìmọ̀ ẹ̀rọ, ìṣàmúlò ẹ̀rọ. Nípasẹ̀ àwọn ẹ̀rọ àti oríṣiríṣi ìmọ̀ ẹ̀rọ, yóò ṣeé ṣe láti dàgbàsókè síwájú sí i lórí ìgbéjáde. Kí á má fi àkókò wa ṣòfò, kí á má sì dá wa lágara, nítorí pé ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò wá, owó lẹ̀ ń ná. A tún máa pàdé nígbà mìíràn láìpẹ́ láìjìnà. Ẹ ṣé púpọ̀. Ẹ bá wa subscribe, ẹ follow wa, ẹ like wa. Bí ètò yìí bá ṣe rí, ẹ jẹ́ ká mọ̀. Ìmọ̀ràn tẹ́ bá ní, ẹ fi ṣọwọ́ sí wa. Ẹ ṣé púpọ̀.
Ìmọ̀ ọrọ̀ ajé, ọrọ̀ ajé, ọrọ̀ ajé dé. Ìmọ̀ ọrọ̀ ajé, ọrọ̀ ajé, ọrọ̀ ajé dé o. Ìmọ̀ ọrọ̀ ajé ni mo mọ̀ tí mo dolówó. Ìmọ̀ ọrọ̀ ajé ni mo mọ̀ tí mo dọlọ́lá. Ìmọ̀ ọrọ̀ ajé ni mo mọ̀ mo doníire gbogbo. Ìmọ̀ ọrọ̀ ajé dé o, ẹ wá bá wa gbọ́. Ìmọ̀ ọrọ̀ ajé dé o, ẹ wá bá wa gbọ́.